Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ọlọ́run á wáyé.
Sọ̀rọ̀ náà ká má ṣì sọ, kọ́lọ́ má yẹ ká ṣìṣe ṣètò ọ̀dàsá. Ẹ máa gbàdúrà fún kálọ̀ káyé má fi bí ọmọ mú wa. Ẹ máa gbàdúrà fún ìyá Mohbad, ẹ máa gbàdúrà fún everybody. Like I said earlier, our small but mighty àti ṣe wọn ta lè ṣe, àti support ìyá Mohbad ní ìwọ̀nba ta lè ṣe. Ọmọọlá ṣe ń gbọ́, àti support wọn níwọ̀nba. Lánàá, we have sent her 500K. Mo ti send receipt sí wọn. Ṣe ti gbọ́? Àárọ̀ yìí gan, mo ti send àárọ̀ yìí gan, àwọn ló jí mi pẹ̀lú àdúrà. Ṣe ti gbọ́? So àárọ̀ yìí, ìyá Mohbad ló jí mi pẹ̀lú àdúrà. Wọ́n gbàdúrà, wọ́n gbàdúrà. Ṣe mọ̀ pé ẹ mọ̀ pé ìyá àwọn wọ́n máa àdúrà gbà. A dẹ̀ dúpẹ́. Ọ̀rẹ́ la máa máa ṣe o, a ò ní jà. Ṣe ládùúrà wọn.
Dúpẹ́ máa wò ẹ ṣé o, ojú mi tí o. Àwọn Ọlọ́run á wá ayé yín rí o, ẹ̀ ní dààmú lágbára Ọlọ́run. Gbogbo ibi tẹ́ bá ti ń pe orí kan, ẹgbẹgbẹ̀rún orí ló máa máa dá yín lóhùn.
Àmín Jésù.
Ẹ ò ní ṣìṣe lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ipa ayé kan ò ní ká yín.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹ̀ ní jìdàkudà.
Àmín.
Lágbára Ọlọ́run, òṣì ò ní bá yín, ìyà ò ní bá yín.
Àmín.
Lágbára Ọlọ́run, lórúkọ Ọlọ́run, ẹ ọmọ máa júṣe fún yín ni.
Àmín. Wọ́n ṣàdúrà yẹn, wọ́n ṣàdúrà yẹn tó pọ̀. So that is our own side, small but mighty. So a ṣáà máa dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo ẹ̀yin alátìlẹyìn, gbogbo ẹ̀yin tẹ́ dúró tì wá, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. So ìyá Mohbad ṣáà gbàdúrà fún gbogbo yín, wọ́n gbàdúrà, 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 gbàdúrà fún gbogbo yín. Ṣe to understand? So bí ẹ ṣe jẹ́ nìyẹn. Mọ̀ pé kì í ṣe pé mo máa ń sọ nǹkan síta, mo kàn sọ briefly, ẹ lè fi ti kọ. Ẹ to understand? So ẹ mọ̀ pé a ní láti wá solicit níta gbangba bíbá. Ẹ mọ̀ pé a ní ṣe bẹ́ẹ̀. So nǹkan táwa lè ṣe nìyẹn. Tó bá dijọ́ mi, tó bá tẹ̀ tó nídìí nǹkan mi. So nǹkan tá a bá lè ṣe fún àdúrà náà, a máa ṣe. Bí tó bá dé, mi ní wá sọ fún yín bọ̀. Nǹkan tá a bá ṣe, bóyá màá jẹ́ kẹ́ gbọ́, bóyá ṣe ti gbọ́. Oh, that's ìyá Mohbad side. Kọ kí Ọlọ́run jẹ́ kí kó lọ́ wọn lẹ́mìí, àbí báwọn ṣe ń sọ, kọ́ Ọlọ́run jẹ́ kí inú wọn kó dùn. Ọmọlá, thank you, thank you. You're willing to support. Okay. Ah, I want to give your uncle hypertension. Which hypertension? Which uncle? You ṣé kìí ṣe jòsí lọ́nkù yín? Ẹ jọ̀ọ́ o. Ẹ máa send petition. No problem. God bless you. Abẹ́rẹ́ you respect. Àmín. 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 Ẹ mọ̀ pé gbà mí. Ẹ mọ̀ pé mi láì kó dàbí ẹni pé èèyàn á fẹ́ support èèyàn, àwa ń solicit yẹn tí wọ́n máa solicit, ó máa ń rí bákan lára mi. Ó máa ń dàbí èèyàn disrespect èèyàn tí wọ́n fẹ́ support. Ẹ get lójú mi, á dàbí èèyàn disrespect èèyàn tí wọ́n support, bí ẹni pé ẹ understand. I don't know.
Kéèyàn máa sọ pé Tọ́lá ní ìdòwò, ẹjọ́ ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú mi fún Tọ́lá ní o, Tọ́lá ní ìdòwò o, ó ní di ₦50,000 o. Kí gbogbo èèyàn máa sọ pé a máa fún ₦1, máa fún 10 kọ́bọ̀. Tí ṣe ọ̀rá sand lójú tèmi á dàbẹ́ nìyẹn. Ṣe mọ̀ pé ẹni tí àwọn fẹ́ gbowó fún yẹn dàbí kí n bọ́ síta ń sin Wùnmí o, ẹ fún Wùnmí ló, ẹ mọ̀ pé mi lè ṣe, mi lè ṣe. Kí Wùnmí sọ pé òkè o, òun nídìí, kí Wùnmí o kó nídìí 500 ní alẹ́ yìí, I know who to call. Like, let me call this person to give her the money, or let me call these two people to give her the money, not on social media. You get what I mean? It doesn't make sense. Iyì tí Wùnmí sì ń jẹ nìyẹn. Ẹ̀tọ́ tó sá, iyì tí Wùnmí ń jẹ nìyẹn. Ká máa solicit tọrọ owó, tọrọ owó yẹn, it's not my thing. Àwọn mẹ́ta ló dáwó fún wa nígbà tá a sọ pé ta kọ́kọ́ bẹ̀rẹ̀, ta sọ pé a fẹ́ support kíní kan United Kingdom o. Èèyàn mẹ́ta wọ́n fún wa $165 ni mo rí, $165. Mo dẹ̀ appreciate ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Mo orúkọ yín wà, mo orúkọ yín, mo appreciate ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yẹn, but mo appreciate yín. Ẹ jọ̀ọ́, tẹ bá lè contact mi, ẹ jẹ́ kí n fún yín lówó yẹn padà. Ṣe ti gbọ́ inú mi? For the fact pé ẹ ti sọ pé ẹ fẹ́ ṣe, tẹ ẹ contact mi, tẹ ẹ sọ pé Àtọ́lá ní gba oyè báyìí, gba $50 yìí o, mo appreciate yín gidi gan gan. Ṣe ti gbọ́? Tẹ bá contact mi, tẹ bá sọ pé ok, bá mi fún Liam, máa fún, bá mi fún ẹ, máa fún, máa send receipt sí ẹ, rí i pé ó ti dọ́dọ̀ wọn lọ. Tí bá ṣe, tí mo bá send ẹ, àwọn èèyàn tó contact mi tó láwọn fẹ́ fún mi lówó, èmi mo fún wọn ní pépà mi, torí pé mi ì lè dédé máa fún àwọn èèyàn l'account ẹ̀. Ẹlòmíì tí máa fún wọn pépà mi, tó bá send owó síbẹ̀, tẹ bá fún mi lówó, Tọ́lá níjọba wa fún ẹni ₦100,000 o, tẹ́ ẹ fún mi sínú pépà mi, mo máa send ẹ̀ sí Wùnmí. This is how I do it. I will send it to Wùnmí and I will send the receipt to you tí ó ní account Wùnmí lọ́wọ́ náà, àjẹ́ndọ̀ tó ní orúkọ Wùnmí, bó ti dọ́dọ̀ ẹ̀, so that yín gangan á lè fọkàn balẹ̀ pé owó yín ti dọ́dọ̀ ẹ̀, kò sí lọ́wọ́ mi, kò hang. Ẹ mọ̀ ní ilé gbowó tó hang. But àwọn mostly àwọn èèyàn tí mo mọ̀ dáadáa, bí tí wọ́n bá sọ pé Tọ́lá ní àwọn fẹ́ fún Wùnmí lówó, mo máa ń send account ẹ̀ sí wọn directly. Àwọn tí mo mọ̀ dáadáa bí, I will send the account number to them, account number to them directly, so that they will send it. Wọ́n lè wá send kìíní sí mi, receipt yẹn pé àwọn ti san fún. That's different. But àwọn few people tí mo fún ní paper mi, bí mo ṣe fún, bí mo ṣe send díẹ̀ sí ni mo ṣe send receipt sí wọn. Receipt yẹn tó bá ti dọ́dọ̀, tó ti rà láti lèmi náà máa send receipt yẹn sí, máa send ẹ̀ sáwọn náà, so wọ́n á lè wọ́n ní lọ́wọ́ pé látọ̀dọ̀ Tọ́lání ló ti dọ́dọ̀ Wùnmí, but wọ́n ní lọ́wọ́. So I just don't like anything tó ní ṣe pẹ̀lú owó púpọ̀ púpọ̀. Mi ìfẹ́, torí mo gbọ́ níbì kan, èèyàn kan náà sọ pé Tọ́lání gbowó f'account ẹ̀, gbowó kò wá ṣ'account fún wa. No, no, I don't like that thing. Mi ì gbowó. Owó tí mo gbà, èèyàn mẹ́ta wọ́n mọ́ra wọn. Tá bá ti rí, tá bá ti ṣe nǹkan tá fẹ́ ṣe, at the end of the day náà, I'm going to return it back to them. For the fact pé wọ́n dìde, ò bá jẹ́ tọ́rọ̀ ni wọ́n dá, mo appreciate ẹ̀, torí ẹ lè fi tọ́rọ̀ yẹn, ẹ lè fi ṣe nǹkan tó wà important náà. But mo dúpẹ́ pé mo pè yín, ẹ dáhùn. Ṣe ti understand? So mi ì like ọ̀rọ̀ owó rárá rárá. Owó, ah, mi ì like. Ó máa ń báyọ̀ lójú jẹ́ tó pọ̀, ó máa ń báyọ̀ lójú jẹ́ tó pọ̀. So bí ẹ ṣe jẹ́ nìyẹn. Irú 500 yẹn sìn tá a fún ìyá Mohbad yẹn, èèyàn kan ni mo sọ fún tó dẹ̀ sọ, tó dẹ̀ fún èèyàn kan. Mo dẹ̀ send ẹ̀, mo dẹ̀ pè wọ́n. Five ṣe ti rí ọ̀nà tí àwọn tí mo dẹ̀ send receipt sí wọn straight away, bó ṣe dọ́dọ̀ wọn. So bí ẹ ṣe jẹ́ nìyẹn. It's not about contributing, contributing. That's not my own thing. Me like it again, because táwọn èèyàn bá ń contribute, tí wọ́n bá contribute €10, tẹ́lẹ̀ contribute $10, ilé contribute 10, ẹ lè rò pé èèyàn 100 ló ṣe, kó dẹ̀ yẹ bí èèyàn méjì ló ṣe. Tí wọ́n mi sọ pé èèyàn mẹ́ta ló send owó sí mi, èèyàn mẹ́ta. Ẹni tó bá dẹ̀ tún send owó sí mi tó ní òun mi ì sọ pé òun send owó, kó wá. Tó bá fẹ́, tẹ́ bá, mo lè fún yín lówó yẹn padà, because mi ì fi pé mo ní ìdẹ̀ mọ́. So tẹ́ bá ní ìdẹ̀, tẹ́ bá fẹ́ kí fún yín, máa fún yín. Tẹ́ bá dẹ̀ fẹ́ ká fi ṣe nǹkan míì pé ó yẹ bá wa send ẹ̀ sí Liam, máa send ẹ̀ sí, máa sì send receipt sí yín náà. Then tẹ́ bá dẹ̀ rò pé bí ẹ fún mi, èèyàn kan fún mi lówó, Tọ́lání sọ pé àwọn ju mẹ́ta lọ, ẹ lè sọ̀rọ̀ síta kẹ́jẹ́ kí n mọ̀. Mi ì fẹ́ràn owó, Mi like wàhálà owó lórí social media. Torí ẹ̀ lè ṣe rí mi tí ọdún mo mọ̀ pé eléyìí tí mo sọ, tó bá pé mo wá sọ síta, ó ṣeéṣe kí n rówó tó pọ̀ gbà bọ́ mi mọ̀ bí mo ṣe fẹ́ ṣe. Ẹ wọ́n sá tó bá pé mo wá sọ síta pé ẹ jọ o, a fẹ́ ṣe nǹkan báyìí o, ó máa ná wa ní 3 million o, ó máa ná wa ní ₦2 million o, ẹ mówó wá o, a lè rí gbà. But báwo mo ṣe fẹ́ account ẹ̀ fáwọn èèyàn? Báwo ló ṣe fẹ́ understand? Tí bá sọ pé 1 million ni, àwọn èèyàn lè ní 10 million ni. Báwo la ṣe fẹ́ ṣe? Ẹ tọ́ra sá. So owó ta ti ná, tó bá yá, mo máa gbé wá fún yín. Kò tí ì yá. Tó bá ti yá, ẹ wò báyìí, ẹ lanu lẹ̀ bá a, ẹ máa bọ mi. Kò ń ṣe nǹkan tí mo lè bọ́. Tí àsìkò bá ti tó, lágbára Ọlọ́run, máa jẹ́ kẹ́ mọ̀ with receipt. Tó bá yẹ kí n gbé receipt síta, but tí ò bá necessary, kò necessary. Ẹ ti understand? Because àwọn míì wà lóòótọ́ tó fẹ́ support wa, but torí pé àmà kígbe lórí social media, ẹ wá dáwọ́, wọn ò lè mú, wọn ò lè help. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe. This is no, I can't just do it. I can't just do it. I can't do that, because tó bá di lọ́la, máa ní à glasses tó lò yẹ, owó tó dá ló fi dá, bàtà tó wọ̀ yẹ, mi ì fẹ́. I don't, mi like wọ̀ sí. That's why I fit I wash before I lose my home training. Ta ló ṣe ti get? Jẹ́ pa kíní. Bó ṣe máa ń bú ọmọ Islander tó, ẹ ti rí Islander kó ní kọ́ mọ̀ ń wá dá wọn lóhùn rẹ̀ lóòótọ́ nìyà. Bó ṣe ń bú ọmọ Islander tó, ẹjọ́ ṣé Islander ti sọ pé ọmọ mi wá dá wọn lóhùn, wọn ń bú ẹ? Kò sí èèyàn tó máa sọ bẹ́ẹ̀ fọmọ ẹ. Ọmọ ọlọ́mọ ló ń jábé gúndé. Tó yẹ lèmi ṣe máa ń sọ fún ọmọ ẹ pé focus o, má dá wọn lóhùn o, wèrè ni wọ́n o, irọ́ ló ń pa o, wọ́n fẹ́ fi ẹ́ ṣe show ni o, wọ́n fẹ́ fi ẹ́ pa owó lórí social media ni o, and that is it. Táwọn èèyàn máa comment kiri ẹ, Wunmi should come out, Wunmi should come out and give it to them. Give it to who? Èyí tó sọ ní eléyìí tó ṣe ní orí Instagram recently, few days ago, ẹ jọ̀ọ́, ṣó stop anything? Ẹ jọ̀ọ́, ṣé wọ́n attack ẹ mọ́? So what's the point? What's the point? Ṣé wọ́n attack ẹ mọ́? Wọ́n bu èpè yẹn, ṣé kò pọ̀ jù? Kò wọ́n increase èpè? Èmi tí mi ń ṣe family ẹ̀gọ́ ẹ̀ mọ̀ kọ́ máa ṣépè fẹ́mi náà ni. Tẹ bá lọ sọ́dọ̀ wọn, ọ̀rọ̀ àwọn Papiano, àwọn yẹn tó bá ṣe show, tó bá sọ̀rọ̀ Wùnmí, tó bá ṣépè fún Wùnmí 30 minutes, wọ́n á ṣépè fẹ́mi 20 minutes. Wọ́n ṣe ń ṣe ń bẹ̀ nìyẹn. Ẹ̀jọ̀, kí ni mò ń rí níbẹ̀? Kò tí ì séyàn kankan lórí platform mi tó sọ pé Tọ́lání, mo fẹ́ fún ẹ ní ₦500,000 kó o support wọn, mo fẹ́ fún ẹ ní ₦200,000 for the fact pé òun bá wa support wọn mi, ó ṣe gan. Kò sí. So ṣẹlẹ̀ bí mo rówó ni, wọ́n máa rówó, wọ́n máa rówó. Owó mi wà tó bá ní kó fi rán, kó fi kó send ẹ̀ sí Wùnmí, èmi wọn ò ní fi jíṣẹ́, wọn máa tọ́jú ẹ̀. Èmi ò ń ṣèyàn bẹ́ẹ̀. Kí n fẹ́ fowó ṣe? Owó kì í ṣe nǹkan tó wà lókè àyà mi. Kì í gbowó sórí owó. Kì í ṣèyàn bẹ́ẹ̀ náà. So èèyàn kan máa fún mi lówó fún widow, máa wá máa ná. Ẹni tó fún mi lówó yẹn, ṣé kò ní gba receipt ni? Màá kàn gbowó lọ́wọ́ yìí ní kí pọ́ọ̀ṣì ẹ̀kọ́ fún mi lówó pé Tọ́lá nígbà ò bá mi send ẹ̀ sí Wùnmí. Tẹ́yìn ò bá rí receipt, báwo lẹ ṣe fẹ́ mọ̀ kó dọ́dọ̀ Wùnmí? Èmi ò kì í ṣe bẹ́ẹ̀, máa ń yàn kọ̀ọ̀kan ni. Tí má ti send ẹ̀ sí báyìí, màá send receipt yín. Kẹ́ fún mi £200, màá send £200 yẹn. Ò bá jẹ́ 200,000 ló máa já sí, ò bá jẹ́ 250, màá send ẹ̀. In fact, nínú ibi tí mo ti send ẹ̀, ẹ máa róye tí mo send ẹ̀, dẹ̀ máa róye tó já sí náírà ní náírà, ẹ dẹ̀ máa rí gbogbo ẹ̀. Orúkọ mi akọ̀wá ń bí àti sender, ẹ dẹ̀ rí receiver, orúkọ Wùnmí. So bó ṣe ń lọ nìyẹn. I always like transparent. Mi ì fẹ́ owó kékeré tó máa bà mí lórúkọ jẹ́. I don't want it. Owó tí ò bá lè láyàn, ibi tí wọn bá máa dé láyé eléyàn máa dé. Kọ́ máa dá hundred, kọ́ máa dá fún ẹ lórí social media, kò mí pé ó máa débi, ó máa kọjá àwọn èèyàn kan. Ọmọ ọlọ́mọ, ọmọ kékeré lọ sí péjì sọ̀rọ̀ lórí social media, kí ló fẹ́ gbà ń bẹ̀? Nothing. Àwọn ẹgbẹ́ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ, wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣetán ní school, wọ́n lọ, wọ́n gbé ID card sọ́rùn, wọ́n ṣiṣẹ́ gidi ni. Tó bá dẹ̀ tí wá bẹ̀rẹ̀ show lórí social media, á di pé wàá máa fẹ́ debunk táyé ìwọ̀ tìyẹn náà àti bàjẹ́ bí tiwọn nìyẹn. Kò make sense. Má sọ fún náà, mo ní look at me, wage mi, nǹkan tí mò ń ṣe, mi lè àgbàdúrà kan mo máa sọ̀rọ̀ lórí social media báyìí. Ọmọ mi lè sọ̀rọ̀ lórí social media tó bá nìkan, but nínú Yorùbá settings, àwọn èèyàn ti believe pé àwọn Yorùbá tó ń sọ̀rọ̀ make sense, orí wọn ò pé. Èmi gan ọmọ bí mo ṣe bára mi ń bẹ̀, because that's how people look at them, pé àwọn tó rí ò pé, àwọn tí nǹkan kan ń ṣe tó ní problem, àwọn ló sọ̀rọ̀ lórí social media.
Torí pé àwọn kan ló kọ̀ sẹ̀. Torí ẹ̀ lè ṣe rí mi lè ṣépè fún yàn lórí social media. Kó wá síbí, kó wá ṣépè fún mi sí, màá delete mi ní ṣépè padà fún ẹ. It's not my thing. Àwọn èèyàn máa wò pé àwọn ará Facebook, àwọn ará social media, tó bá ti ń sọ̀rọ̀, obìnrin tó ní torí ẹ̀ òpè ló ń sọ̀rọ̀, àwọn obìnrin tó ní làákàyè. You understand? Mo sọ, look at me, times two age ẹni mi. So màá wá ní ẹnu ilé, màá wá sọ pé wọ́n ń bú ẹ, màá ní kó wá ṣe show. Kò make sense now. Àwọn tó ti bú ọmọ wọn, tó ti fọmọ wọn ráre lórí social media, mélòó ló ti gbọ́mọ ẹ síta para ń ta wọn, ọmọ mi jọ wá bá mi fún wọn jẹ? Mélòó ló ti ṣe bẹ́ẹ̀? They can't do that. So why tí ẹ ṣe máa ọmọ ọlọ́mọ tó gbọ́ tó bá, in fact, tó bá wá ṣe show lórí social media, báwo ló ṣe fẹ́ rántí? Báwo ló ṣe fẹ́ breastfeed ọmọ? Báwo ló ṣe fẹ́ look after ọmọ ẹ̀wọ́ ẹ̀? Báwo ló ṣe fẹ́ focus? Báwo ló ṣe fẹ́ wo nǹkan? Nǹkan tẹ̀mí ń bọ́ ọmọ yẹn plan ó yàtọ̀ sí ọ̀rọ̀ social media. Gbogbo bí wọ́n yẹn ṣe gan, I always tell her, don't go there, torí pé ẹ̀kọ́ kan kí ọkọ̀ fún wọn lésì ní èyí. Nǹkan tẹ̀mí ṣe yìí nà máa sọ fún tó bá pè mí, ah, kí ni kò ṣe, kí ni, how did you get there? Á dẹ̀ sọ fún mi pé ah, wọ́n send ẹ̀ so àwọn wèrè wo. Don't look at them. They cannot do more than what they have done. Focus, kọjú sọ nǹkan, jẹ́ kán bá ẹ níbi tí wọ́n expect láyé, níbi tí wọ́n expect. It's not about social media thing. They can talk. They just want to talk. They want to make money. That's why they are talking. Ẹ kó máa wá fún wọn jẹ. Can you win them? No. The last time tó pè, tí ó pè sórí kíní mi, tí mo sọ fún, mo ní I only play the game with you. I'm not happy with it. Ó ní why? Mo sọ fún ní no, this is not right. I play along with you because mo pa àwọn haters wà mẹ́. It's not what I like to do. I pray for you to do. Mo ní what has nǹkan tó ṣe, kí ló ti stop? Nothing. What's the point? Ẹ bá rántí, mo sọ pé this is the day one, 7 days la máa fi ṣe, 7 days. Bí mo ṣe ṣó yẹn tán, mo pè, mo ní no, there is nothing like that. This is stupid. They cannot ask my daughter to do that. She has a lot in front of her. What nonsense! Èmi sì wo age mi, àwọn kankan wà tẹ́lẹ̀ omi lè tọ́ lè predict mi pé Tọ́lá ní ò lè débẹ̀ mọ́. Ó wà okay, but ìwọ, àmọ́ nǹkan tó lè ṣe mọ́nà, ìwọ sì kéré. Gbogbo nǹkan tó wà láyé ní dáadáa ló ṣe lè ṣe. Mohbad ti kú o, má jẹ́ kẹ́ni tó ti kú kó tó bá ìrìn àjò ẹ jẹ́. Sọ fún wọn, leave them alone. Ọmọ aláwọn ń gbèjà ẹni wá ṣe show lórí social media, wá lọ sí péjì kó máa ṣá àwọn lóhùn, kó máa dá àwọn tani lóhùn. Ṣẹ́ni táyé ti bàjẹ́, United Kingdom táyé ti bàjẹ́ léèyàn kan máa dá lóhùn. Mo ní èmi gangan tí mo ṣe show, ẹ̀mí olórí mi tí mo dárúkọ tí mo dá lóhùn, ẹ̀mí olórí mi tí mo sọ pé kò ní dá fún ẹ United Kingdom ayé àbá, ẹ̀mí olórí mi tí mo ṣe bẹ́ẹ̀. I can't do that because mo ní nǹkan tí mo fẹ́ fi life mi ṣe. I will not do that. So why will I advise you? If anybody advise you to come and do that, ẹni yẹn ò nífẹ̀ẹ́, ẹni yẹn kò nífẹ̀ẹ́. Ṣé mi kì í bára mo bá sọ̀rọ̀? Mo bára mo bá sọ̀rọ̀ náà, o kò ń ṣe nǹkan tí máa gbé wọn síta kí wọ́n máa ṣe ẹ wá tọrọ owó náà. I won't do that. Ọlọ́run, mo lè ṣe ṣọ́ọ̀bù fún wọn, mo lè fọ́ ní ṣọ́ọ̀bù láì sọ̀rọ̀ lórí social media. I can do that. So soliciting for her will cause her more pain. People will talk about it like ó ti wá tọrọ owó, tọrọ owó, tọrọ owó. Ṣé you get? Ṣé you get? Ariwo kọ́ ni music. Tí máa ń gbé Wùnmí wá tọrọ owó, ṣé mi lè máa gbé wá sọ tó bá pé mo jẹ́yàn tó ń wo wá fame àbí kí lọ́lẹ́ ń wá? Èmi àti Wùnmí máa sọ̀rọ̀ bí ẹ̀mẹrin ẹ̀ta ẹ̀mẹrin lójúmọ́ náà. Èmi ò lè rí mi tí wọ́n sọ pé wá sọ̀rọ̀ lórí social media, wá sọ̀rọ̀ lórí social media. Tó bá tún wá gan, no, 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 don't talk ṣẹ́jú kan, because I don't want it. I don't want it. Táwọn míì bá jẹ́ pé àwọn míì lọ máa bá sọ̀rọ̀ bẹ́ẹ̀, gbogbo ìgbà ló máa fẹ́ gbé wá. I can't do that. Kò make sense, kò make sense. Ìwọ tó bá support ẹ, support life ẹ, future ẹ. Ẹ̀yin tó bá fẹ́ support ẹ, ẹ bá sọ̀rọ̀ future ẹ. Ẹ yé máa support nonsense. Ẹ fi ọ̀rọ̀ social media yìí lẹ̀ fáwọn wèrè káwọn àtàtì dàgbà. Ẹ̀jọ̀, ṣé mo lè pẹ́ ọmọ mi inú ilé kí n máa bá sọ̀rọ̀ social media ni? I can't do that.
So mo lè bọ́ ọmọ mi sọ̀rọ̀, ó sì kí n máa bá sọ̀rọ̀ social media, èèyàn kan bú mi, èèyàn kan mi lè ṣe bẹ́ẹ̀ náà. Wọ́n tó bá ti fẹ́ support Wùnmí, ẹ support ẹ pẹ̀lú future ẹ. Kì í ṣọ̀rọ̀ ìjà orí social media, no, kì í ṣọ̀rọ̀ ìjà orí social media. Nǹkan tó ń sọ lórí social media kò ní ìtumọ̀, ọkàn sọ ni. Tí wọ́n bá sọ, báwo ló ṣe fẹ́ jẹun? Tí wọ́n bá dárúkọ Wùnmí, tí wọ́n bá ṣe ṣó Wùnmí Wùnmí, báwo ló ṣe fẹ́ live? Wùnmí ló ń gbóúnjẹ sórí table fún wọn náà. What do you expect? Nígbà tí mo sọ̀rọ̀ lọ́jọ́ sí pé birthday yẹn kò ní ìdí ẹ̀, àwọn èèyàn gbó, Tọ́lá ní ló máa control ẹ̀, Tọ́lá ní ló máa control ẹ̀. Ẹ mọ̀ pé lẹ́yìn yẹn ni United Kingdom ní kọ́ lọ gẹ́nu ẹ̀. Ǹjẹ́ yìí mọ̀ pé wọ́n plan nǹkan yẹn? Ṣé yìí ò mọ̀ nǹkan tó pé wọ́n plan evil evil? Pẹ̀lú ọ̀rọ̀ tí Jòsí sọ lórí platform mi níjẹta yẹn, mo ti calculate nǹkan tó lè bá dé, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló lè ṣẹlẹ̀ tí mi ní máa sọ ń bíbà pé pẹ̀lú nǹkan tó ṣe yẹn, báyìí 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 ni kò ṣe, báyìí báyìí báyìí, which is normal. I don't have to, kò ń ṣe you have to. Tí o bá support yàn, support yàn bó ṣe lè support ọmọ ẹ̀, not nonsense ká máa fi yàn jà, kí máa fọmọ yín lọ́mọ jà. Kọ́kọ́ lè sọ pé Tọ́lá ní gbé wá sórí gbogbo wá sórí platform mi lọ́la, ó yá wá bú wọn, bú Jòsí, bú ṣe kékeré kan. Nígbà tí mo sọ̀rọ̀ níjọ́wọ́ tí mo sọ pé wo Jòsí ló yẹ kó wá fún ẹ, tí ẹni tó bá ń bá sọ̀rọ̀ kọ́ béèrè lọ́wọ́ ẹ̀, mo pè, mo ní ìwò, má jẹ́ ń gbọ́ Jòsí lẹ́nu ẹ̀, don't ever talk about him, jẹ́ káwọn èèyàn rí tán, má jẹ́ ń gbọ́ o. For the fact pé mo wá ṣe báyìí lórí ṣìkìní ẹrù bíbí, màá wá advice ẹ kó wá ṣe nonsense. I won't do that. Ọmọ yẹn ẹ dẹ̀ rí, ó ń gbọ́ràn, ó ṣe dáadáa. Báwo mo ṣe fẹ́ gàgẹ̀ tó bá pè mí mo bí lọ́mọ gan, ọmọ tá a bínú lé mi mélòó la lè gàgẹ̀ nínú wọn? We just talk, we talk. Wọ́n á dẹ̀ yẹ ṣẹ́ àlẹ́sẹ̀ ẹ̀ níjọ́ mi, which is fine. Kò sí nǹkan tó máa ń ṣe. Ẹ ta ló ní mọ́mí òfò? Ó ń pe Tọ́lá ní mọ́mí, ta ló ní mọ́mí òfò? Ṣé mi lè bí lọ́mọ ni tí mi bá tiẹ̀ nírú ẹ̀ lọ́wọ́ times two age ẹ̀ ní mi nà. Mọ́mí ò tẹ̀ ní ìdí kankan wọ́n ṣe. Èmi náà pẹ́ àwọn míì tó gbọdún 2 lọ́wọ́ mi gan mọ̀ pé wọ́n mọ́mí kò ní nǹkan kan ṣe. Just tó bá ṣe dáadáa, kò ní nǹkan kan ṣe. Gbogbo èèyàn tó bá bá mi sọ má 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 ni mò ń lò. Èmi ò rí èèyàn, kò sí nǹkan tó bá di mbẹ, kò sí nǹkan tó bá di mbẹ, sí nǹkan tó bá di mbẹ. Kò wò pé àwọn ọmọbìnrin ni kíní tí ń ṣẹlẹ̀ tipẹ́ Nàìjíríà, wọn ò gbọ́dọ̀ máa jẹ́ kí kíní kó continue, kẹ́ máa oppress obìnrin. No, wọn ò ní fẹ́ kó tán. Tọ́lá ní gan ò fẹ́ kí ọkọ̀rọ̀. Jumper mọ́ tó bá yá ń sìn, àní máa wọ jumper mọ́ tó bá yá ń sìn. Ẹ pé mo lo earring lénìí, mo lo earring lénìí, mi ń lo earring bẹ́ẹ̀ yẹn náà. Bashir, good, bye bye.